Èèyàn méjì kú sínú ìjà àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn, wọ́n gé orí ẹnì kan lọ. Èèyàn bíi méjì ni wọ́n pàdé ikú òjijì lásìkò ìjà ńlá kan tó wáyé láàrin àwọn afurasí ọmọ ẹgbẹ́ òkùnkùn lágbègbè Akátá Orísunbàre nílùú Ganmọ́ nípínlẹ̀ Kwara ní nǹkan bíi aago 5 ìdájí ọjọ́ Etí Friday ọ̀sẹ̀ yìí tí í ṣe ọjọ́ ọdún ìtùnú ààwẹ̀. Wọ́n pa ọ̀dọ́kùnrin kan, Thompson, wọ́n pa Waheed tó ń ṣiṣẹ́ bíríkìlà, wọ́n sì tún gé orí ẹ̀ lọ. Aláròye gbọ́ pé láti ìpínlẹ̀ Èkó ni àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn kan tí kò sẹ́ni tó dá wọn mọ̀ ti dọdẹ àwọn tí wọ́n pa ọ̀hún lọ sílùú Ìlọrin, ìpínlẹ̀ Kwara, tí wọ́n sì fi kẹ̀kẹ́ márúwá dọdẹ gbogbo àwọn tí wọ́n fẹ́ẹ́ pa káàkiri ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀. Àwọn tọ́rọ̀ ọ̀hún ṣojú rẹ̀ sọ pé Abdulwaheed náà gbébọn rẹ̀ jáde láti kojú àwọn ọ̀tá, ṣùgbọ́n ẹní yára lọ́gùn gbè ni àwọn ọ̀tá rẹ̀ fọ̀rọ̀ náà ṣe. Wọ́n rọ̀jò ìbọn sí i lára. Lẹ́yìn tí wọ́n mú un balẹ̀ tán ni wọ́n bá gé orí ẹ̀ lọ. Láago 5 ìdájí ọjọ́ ọdún ìtùnú ààwẹ̀ ní ẹlẹ́kọ̀ọ́ ọ̀run polówó tantantan tí wọ́n rán Waheed àti Thompson lọ sọ́run àìròtẹ́lẹ̀. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ní Kwara, SP Ajayi Ọ̀kásánmi, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ó ní láti ìlú Èkó ni àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn náà ti dọdẹ àwọn tí wọ́n ṣekú pa wá sí ìpínlẹ̀ Kwara, táwọn sì rí ọta ìbọn bíi mẹ́fà kó níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún, tí iléeṣẹ́ ọlọ́pàá sì ti kó òkú àwọn méjèèjì, Thompson àti Waheed, tí wọ́n pa kúrò níbi tí wọ́n pa wọ́n sí lọ́jọ́ Ajé Monde ọ̀sẹ̀ yìí, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti gé orí Waheed lọ. Ó ní ìwádìí ṣì ń lọ lọ́wọ́ lórí ìṣẹ̀lẹ̀ náà. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.